Ó ṣeé ṣe kí n lose ilé ọmọ mi. Ah, ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ àwọn òbí, ọ̀rọ̀ obìnrin gangan fúnra rẹ̀ pé Ọlọ́run mi ò mọ iye ọmọ tí Ọlọ́run kọ mọ́ mi. Ọlọ́run ló pé
Ṣe gan ni mo dúpẹ́. Thank you so much.
Ìyàwó ẹ̀kọ́ ni.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o, wá gbàkóso gbogbo nǹkan tó bá ń dùn wọ́n lọ́kàn. Olúwa bẹ̀rẹ̀ sí ní fi fún wọn.
Àmín.
Gbọ́ gbogbo nǹkan tó bá ń bẹ́ẹ̀ sọ.
Àmín.
Olúwa o, màdámi léyìí, wá gbọ́ àdúrà ẹ̀. Gbogbo nǹkan tó bá tọrọ lọ́wọ́ ẹ̀, Olúwa wá fi fún wọn.
Àmín Jésù.
Jésù Kristi a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ká hallelujah mẹ́ta.
Hallelujah, hallelujah, hallelujah.
Ògo ni fún
Ògo ni f'Olúwa.
Thank you, Jesus. Ah, àǹtí.
Ẹ káàbọ̀ ma.
Thank you.
Ẹ káàbọ̀.
Àǹtí.
Àdúrà lágbára
Inú ti rí bẹ́ẹ̀. Mo lè rí pé Ọlọ́run lè ń gbàdúrà gidi gan ni. Ah, àǹtí, ẹ ṣeun o.
Bẹ́ẹ̀.
Ah, inú mi dùn gan.